Wa ń bí ará mi, jẹ́ ká kọ́mọ wa lédè ilé wa. Jẹ́ ká kọ́mọ wa lédè ilẹ̀ wa.
Whew, all right, so some things are worth taking time out of your schedule to do. Such is this video that I'm bringing to you today. So it's about this book. I met the author of this book, with whom I have been chatting for some time. As a matter of fact, she, the author of this book, which is Moyọ̀ àti Kayìn, okay, was one of the first parents to reach out to me when I started making videos on YouTube, videos of how to and the importance of ensuring that we speak Yoruba language to our children so that it does not die. So it would be to my pleasure that God would have it in the plan to meet for us, for both of us to meet. So imagine I'm putting videos out, or I put one video out, and then someone gets inspired, and the person was kind enough to write me this email that I'm sharing a bit of it with you. She was kind to write me to let me know that I had inspired her and that she was going to start teaching her children Yoruba as well. At the time, her daughter was 1 year old, and my youngest was the same. As a matter of fact, the video I put out is the first video on this channel. And when you see it, you'll see that I had a 1-year-old as well who was speaking Yoruba, and this lit something up in her. And I thank God for that, because the reason why I came out as private a person as I am, the reason I came out on YouTube is because I noticed the absence of Yoruba language in our world, in our life as people in the diaspora. So living in the US, there's not many people around you really. It's not like when you're living in Nigeria where you can have your grandmother or someone to help you watch the children. You have many eyes on your children. Here it's just you and your baby, you and your omo. You know what I mean? So, and all those of you who live away from, who live in other Western world can attest to this, right? So she wrote me, to cut a long story short, she wrote me to let me know how that I've inspired her and that she would start doing the same with her children. And here we are today. She has written a book. I believe she has this book in both Yoruba, as you see before me, and also in English, I mean in Igbo language. So please, I'm doing this video to promote her effort, her work, to also, not just that, to let you know that it's available for you and your children to have in your library, right? For you and your children to have something added to not just a list of English books that you have already, but something that is written in both Yoruba and English, and a story loosely based on her family, which is, there are two children here, a father and a mother. And this book talks about how Kayìn and Moyọ̀ go to the farm. Okay, so Moyọ̀ àti Kayìn lọ sí Oko. The book is written in both, as I've said before, if I haven't, in Yoruba and English, so that if your Yoruba is not that strong, you can at least see the English version of it and be able to understand what it's saying, and vice versa. This can also help you teach your children how to read the language itself. And not just that, the book is written in about colors. So they learn about colors, names of fruit, they learn how to count, and how to greet and things like that. So she does not know that I'm doing this, guys. I just wanted to do it for her. I've been trying to find a way. If you know me well, you know I'm rarely on social media. There's just a lot to do in life, and I really want to put stuff out, but I'm not never there. But some things you just have to carve time out for. So that's what I wanted to do, to tell you about this book. The link is below. But before you go, hang on. You're going to see where I got to meet her. I got to meet this wonderful lady, in case I haven't said that before. I got to meet her. My daughter and I met her here in the US. And if you know me well, I'm sort of like not that comfortable meeting people, but I got to know her. My spirit felt settled with This woman, she's a wonderful woman. And she's written this wonderful book that I would like all of you to go and get. Seriously, she's not paying me. Oh, I'm just doing this because this is what it's about. We should help promote each other. We should help promote the culture, the language, and things of that nature. So I urge you to go and check out this book. The link is below this video, and share it with others. Give it to someone as a gift. Add it to your plethora of books in your library. This is a wonderful piece of literature. So now you can get to see when we met in the US. So things are coming full circle. I really, really enjoyed meeting her, and I thank God for making that possible. If this channel has inspired you in any way, please comment below this video. Like the video and share with your friends. There are so many of us writing books now, and we can have more than English books in our library. So how about you add any of these books to your library? If you are also an author, a Yoruba author, or an author who's writing in Yoruba, I would like you, if you would like me to promote your book, let me know. We can have a conversation. Thank you all so much for watching this video. Sola Njoku is the author of this book. If I haven't mentioned it, her picture is on the back, as you see. And this is a wonderful book written both in English and Yoruba for your and your children's understanding. Thanks for watching. Take care. Please comment below, share this video, and like it. If you like what we're doing on this channel, there's more to come. I'd like you to let me know that you thumbs the video up, and please do not leave without subscribing to the channel. Thanks so much. Take care. Watch the video of us meeting. Bye. Báwo ni o?
O. Ṣé dáadáa lẹ wà?
Ṣé ẹ ráwọ̀ ojú tẹ́ ẹ rí níbì kan náà yìí? Ẹ wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Yorùbá màmá.
Ṣé ẹ mọ ẹni yìí? Ẹ wo Yorùbá màmá.
Yorùbá màmá.
Ṣé ẹ mọ ẹ wo ọmọ yìí? Ta ni ẹ? Kí lorúkọ ẹ?
Nora.
Nora. Nora láti bo. Ọmọ mi rèé o, Nora. Ẹ wo ẹni tí mo kò lénìí o. Ah, ọwọ́ yìí ò jẹ́ ká rí.
Níbo ni o?
Ah, ó parí. Ní Amẹ́ríkà. Hey.
Amẹ́ríkà la wà yìí, Nàìjíríà.
Hey guys, so this is just to encourage you some more, for those who don't speak, to encourage you to always speak your language, your native languages to your children. Look, I cannot believe I read.
Yes.
I have to tell you more stories about it.
Yeah, like this woman has so inspired me. I saw this young lady at 3 telling her mom about her day. Check out the video. Put a link on, okay?
Yeah, we'll add a link at the bottom of this video.
And I was like, at that point, my daughter was 1. And I was at the point where I was thinking, okay, maybe not stress out too much. You could understand me. Maybe I'll leave it for a bit. And then I saw this young lady. I'm like, kò lórí méjì àbí? Ṣé orí kan ló ní? Orí kan ló ní o. Bí mo ṣe ní àwọn ọmọ mi náà gbọ́dọ̀ sọ Yorùbá, gbọ́dọ̀ gbọ́.
Ah, bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Òun lẹ̀ ń rí yẹn, gbogbo yín lẹ mọ̀ Zim Kayin, Of the Moyọ̀ àti Kayìn fame. Ẹ máa ń rí lórí Instagram tó máa ń sọ Yorùbá, tó máa ń sọ̀rọ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ máa ń ké sí mi pé, ah ah, báwo lẹ ṣe ṣe, báwo ló ṣe jẹ́ kí ọmọ ẹ gbọ́ Yorùbá? Ọmọ yìí, òun ló fún mi nímọ̀ fún ọmọ mi láti gbọ́ Yorùbá.
Oh.
And I'm just so happy to meet her in the flesh and her mom today.
Oh. Oh. Okay, so I'm so happy to meet Sola. Sola is one of those people that wrote me. She's one of those, she's always been there from day one. When you're doing things online and you don't know who is receiving you, and then you get a note, a long email
Yeah, can be wordy.
with so much, it's fine, with so much substance. And you're like, and someone is saying to you, what you're doing is helping me, is making me hopeful, and I'm going to do the same thing. And we had a lot of exchanges. We chatted. We went from emailing each other to her featuring her children speaking Yoruba. Sola has a book out now. I'm going to show this book. I'm going to put a link to her Amazon page on this below this video. Please go and check this book out. Sola, talk about your book?
Moyọ̀ àti Kayìn. Oh, I wish it's just in there. I think actually I'm gonna get it.
Get it, get it, get it, get it, get it, get it. Nora Chukwudada. Yeah. Sola máa padà wá lọ mú ìwé ẹ̀. So, oh, mama, mommy. Kí ló ṣe tó bẹ̀rẹ̀ rí? Mama. Sola máa padà wá mú ìwé wá. Bó ṣe wò rẹ̀. Okay.
Perfect. Yeah, why not, right? Okay, so this, oh yeah.
Hey, Nora, bá mi dì mú.
So ìwé náà rèé o.
Moyọ̀. Ah!
Ṣó sọrí kodò ni?
Tí Ibo ni mo mú wá. Zim Nazaram tí Ibo lélẹ̀. Jẹ́ kí n lọ mú ti Yorùbá wá.
Mi náà sọ pé dúró náà, ìwé yìí mi ò mọ ọ̀rọ̀ yìí o. Ṣọlá máa padà wá, ó lọ mú ìwé wá. Ah, ìwé náà, ìwé tó kàn fi hàn yín lẹ́ẹ̀kan yẹn. Ìyẹn wà, àwọn kan yẹn ní èdè Ìgbò. Ó máa mú ti Yorùbá wá. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ìwé náà, ẹ jọ̀ọ́. Ẹ ṣe, ẹ ti Ṣọlá lẹ́yìn nípa lórí ìwé yìí, kẹ́ ẹ lọ ra ìwé yìí fáwọn ọmọ yín. Ìwé tí ó máa fi hàn yín ní àkọ́kọ́ nínú àwọn ìwé tí àwọn ìwé irú ẹ̀ tó ń kọ lọ́wọ́. So ẹ máa rí ìwé náà láìpẹ́. Bó ṣe jókòó, bó ṣe ń wò. Ṣé o fẹ́ sọ nǹkan? Okay, má sọ̀rọ̀. Má. Oh man. Mo ti sún kúrò. Òun tijú. Òun sá pamọ́. Oh, ó parí. Ó ṣe, ṣó fẹ́ sọ nǹkan kan? Oh, ẹ̀. Ó fẹ́ sọ Gẹ̀ẹ́sì. Ṣó fẹ́ sọ de Gẹ̀ẹ́sì? Yeah, sọ de Gẹ̀ẹ́sì.
Hi, how are you guys?
Má sọ̀rọ̀.
Bye.
Ah! Kò gbọ́, Yorùbá nìkan ló gbọ́, kò mọ Gẹ̀ẹ́sì sọ.
Yeah, mi ò mọ Gẹ̀ẹ́sì.
Kò mọ Gẹ̀ẹ́sì sọ. Oko la bí sí. Kò gbọ́ Gẹ̀ẹ́sì. Ọmọ oko sọ pé mo ti sọ kó sọ Gẹ̀ẹ́sì. Mo máa jẹ́ àwọn èèyàn pé oko la bí sí, oko l'Amẹ́ríkà.
Ẹ̀hẹ́n, Nora, Nora, bá mi di ìwé mi mú.
Oh yeah.
Ìwé yìí ni Moyọ̀ àti Kayìn lọ sí Oko. Ìwé yẹn bí nípa àwọn ọmọ mi, torí àwọn ọmọ mi ni mo ṣe kọ́. Torí ìgbà tí mò ń kọ́ wọn ní èdè Yorùbá, kò fi bẹ́ẹ̀ sí ìwé púpọ̀ tó dá tí mo lè fi kọ́ wọn. Ṣùgbọ́n pẹ̀lú ìmọ̀ tí mo mọ̀, tí mo kọ́ bí mo ṣe ń kọ́ àwọn ọmọ mi, mo dẹ̀ jẹ́ akọ̀wé, journalist tẹ́lẹ̀. Mo ṣe ní á dá kí mo lo àwọn nǹkan tó wà ní ìkáwọ́ mi láti fi kọ́ ìwé yìí. Nítorí ẹ ni mo ṣe gbé ìwé yìí síta. Ó dẹ̀ ti kà, Nora, ṣó ti kà? Ṣó fẹ́ràn ẹ̀?
Díẹ̀.
Ó kà díẹ̀ bẹ́ẹ̀ ni, ohun àti ẹ̀ aka.
Bẹ́ẹ̀ni.
Kò fi bẹ́ẹ̀ mọ àwọn àmì. Ṣùgbọ́n ó kà, èmi àti ẹ̀. Ayọ̀mídé, Ọlọ́run ló mọ̀ bí Ayọ̀mídé náà ló gbé ìwé báyìí, àmọ́ bí tó gbé sí. Ṣùgbọ́n èmi náà ti ra ìwé yìí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìwé yìí ti jáde. Nǹkan tá a fẹ́ máa ṣe níbí ni ká máa tira wa, ká máa ṣe alátìlẹ́yìn fúnra wa.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ jọ̀ọ́, ìwé tán kọ lédè Gẹ̀ẹ́sì nìkan kọ́ ló ṣe kókó. Èdè Gẹ̀ẹ́sì nìkan kọ́ ló ṣe kókó, tó ṣe pàtàkì nílé ayé yín àti àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ bá jẹ́ ọmọ Yorùbá, ẹ lọ ra ìwé ọmọ Oòduà, ẹ ra ìwé yìí.
Ah, ọmọ Oòduà, ẹ ra ìwé, kẹ́ kọ́ ọmọ yín lédè Yorùbá. Kí lórin tẹ máa ń kọ yẹn lórí YouTube?
Bẹ́ẹ̀ ni. Kí lórin náà? Ẹ jẹ́ ká sọ èdè Yorùbá, óyá óyá, sọ sí mi kí n sọ sí ẹ.
Èdè Yorùbá sọ Wá ń bí ọ̀rẹ́
Ọ̀rẹ́ mi wá ń bí ara mi, jẹ́ ká kọ́mọ wa lédè ilé wa. Jẹ́ ká kọ́mọ wa lédè ilẹ̀ wa.
Ọmọ wa lédè ilẹ̀ wa.
Yorùbá dùn, Yorùbá dùn mọ́ mi, ó dùn ún gbọ́. Máa bọ̀, máa bọ̀, ẹ máa bọ̀, ẹ pe àwọn ọmọ yín jọ.
Máa bọ̀, bọ̀.
Ẹ máa wo ilé ètò yìí náà. Àìmọye nǹkan la máa ṣe lórí ilé ètò yìí. Ẹ máa máa rí àwọn ọmọ kéékèèké tó ń sọ, wọ́n ń gbé ní US o, wọ́n ń gbé ní, àwọn tó ń gbé ní Great Britain, UK, wọ́n wà tó ń sọ Yorùbá.
Ah, UK làwa wà o.
Ọmọ yìí, ẹ mọ̀ bàbá ẹ̀ ò kì í ṣe Yorùbá, ẹ́?
Àwọn ọmọ tèmi náà, ilẹ̀ Ìgbò ló ti wá o.
Bàbá wọn ṣe Yorùbá o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ń sọ èdè Yorùbá. Wọ́n dẹ̀, wọ́n ọjọ́ orí wọn, kí ni, èyí tó dàgbà jù jẹ́ ọmọ ọdún 10, àbí?
Wọ́n dẹ̀, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àwọn tó kéré ọmọ ọdún 3, wọ́n ń sọ Yorùbá.
Tó kò sí tìjú. Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀, bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí í rí àwọn ọmọdé ń sìn.
Ìjìnlẹ̀ Yorùbá ni o, kò ń ṣe Yorùbá àmúlùmálà èyí tẹ máa,
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe Yorùbá tẹ́ ẹ máa kò ń ṣe àmúlò. Ah, yes.
wọ́n ṣe àwọn èyí tẹ máa pa Gẹ̀ẹ́sì pọ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ ni, o kò kí ń ṣe tẹ́ máa ń pè ní half and half. Ẹ ní sọ̀làjì Gẹ̀ẹ́sì kẹ́ máa sọ àbọ̀ Yorùbá mọ́. Yorùbá gidi, Yorùbá tí kò lábàwọ́n, ṣé ẹ̀ ń gbọ́? Ẹ̀hẹ́n.
Ẹ lè rí ìwé yìí rà ní orí Amazon.
Amazon. A máa fi kíní ọ̀nà àti lè ra ìwé ní orí ẹ̀rọ ayélujára yìí ní Amazon. Ẹ̀hẹ́n. A máa fi.
Bẹ́ẹ̀ni, tẹ bá dẹ̀ wà ní UK, ẹ lè rà á látọwọ́ mi. Tẹ bá lọ sórí Yorùbá Màmá, ẹ ránṣẹ́ sí mi àbí kẹ́ pe nọ́mbà mi, màá máa jẹ́ yín.
Yorùbá Màmá dẹ̀ wà ní orí Instagram, àbí àti ṣé bòmí wà?
Bẹ́ẹ̀ni. Ẹ Láìpẹ́.
Láìpẹ́ wọ́n á fi àwọn míì kún, ṣe ti gbọ́?
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n Instagram ní kẹ́ ti máa ké sí wa.
Hey, ok, tẹ́ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ fi kún ètò tá ẹ ṣe gbé sí, kí ni ìran yín, ìwo yín àbí ìta ìṣègbè sáfẹ́fẹ́ yìí, ẹ jọ̀wọ́ ẹ kọ nǹkan nípa ẹ̀ sí abẹ́ fídíò tẹ́ ń wò yìí.
Bẹ́ẹ̀ni.
Inú mi dùn láti rọra bí mi lé ní o.
Rashida Yorùbá.
Ó parí o. Ah, àti padà. Bẹ́ẹ̀ ni, Rashida Yorùbá ló ń ké sí yín o.
Àti Yorùbá màmá.
Àti Yorùbá màmá.
Kí lorúkọ